Irọ́ pípa ńkọ́? Ìgbà míì a máa fojú wò pé nǹkan kékeré ni, nǹkan kékeré ò sì lẹlòmíì máa ń count. Nǹkan kékeré ní mọ́, torí tán bá ní ọ̀pọ̀ gbéyàwó kẹ́lòmíì wá rojọ́, kí ló túwà tọwọ́ ẹ̀kọ́ ẹ̀ ká, kí ló túwà tìyàwó ẹ̀ ká? Nǹkan tẹ́ ń fojú wò pé bíntín òun náà ni. Nǹkan tẹ́ ń ẹlòmíì lè ní ẹ tó bá yàgbẹ́ tán kì í flush, ó ní o. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ mọ̀ wá wò pé ṣé lọ́rọ̀ kékeré o. Ó parọ́ fún mi pọ́jà ló ń lọ ọ̀tọ̀ níbi tán ti bá, ẹ mọ̀ wá wò pé sọ̀rọ̀ kékeré o. Tí irọ́ bá sì ti pọ̀ jù nínú ayé ẹ̀dá kò dáa. Irọ́ pípa ńkọ́? Irọ́ pípa náà lè bàgbáyà, ó lè gbàgbéyàwó jẹ́. Táwa bá jẹ́ wípé àbàdó rọ́ọ̀kú ni á, ẹ jẹ́ á yí padà. Torí òní kọ́, torí ọ̀la ni. Kó mọ̀ wá lọ jẹ́ wípé irọ́ tẹ́ ń pa tẹ́ ẹ fi lé ọmọ lọ́wọ́, òun ni ó padà lé kúrò nílé ọkọ tàbí ni ó padà lé kúrò, ni ó padà lé kúrò lọ́dọ̀ ìyàwó. Ẹ jẹ́ á ṣọ́ra. Torí ẹ̀ l'Alájíkẹ́ fi ń gbà ẹ́ nímọ̀ràn pé gbogbo ìwà tó bá yẹ, tó bá wà lọ́wọ́ yín gẹ́gẹ́ bí bàbá àbí ìyá tọ́mọ ò lè bá, tí ò ṣeé fi yangàn, tó lè bọjọ́ iwájú ọmọ jẹ́, tó lè bàgbéyàwó wọn jẹ́ lọ́jọ́ ọ̀la, ẹ jẹ́ á tètè drop ẹ̀ kó tó di pé àwọn ọmọ yẹn wọ́n gbọ́n, kó tó di pé wọ́n record ẹ̀ sílẹ̀, kó tó di pé àwọn èèyàn wàá máa sọ wípé àbí bàbá rẹ náà ṣe ń hùwà nù. Ọmọ míì gan nípasẹ̀ ìwà tí ìyá àti bàbá rẹ̀ ń hù àti rọ́kọ gan yóò dọwọ́ Ọlọ́run, àti ríyàwó yóò dọwọ́ Ọlọ́run, ó ní ẹ̀ mọ́ sùn mọ́. Ṣé ẹ mọ bàbá rẹ ni bàbá rẹ ní mọ̀ ń hùwà báyìí? Ìwà tẹ́yìn gan ń hù gan kò jọ ọmọ rọ́kọ, kò jẹ́ oríyàwó. Ọmọ wa torí òkè kan bọ́ sí pẹ̀tẹ́lẹ̀ láì mọ̀ wípé kòkòrò tí gan ní jẹ̀fọ́ tiẹ̀. Nípa ìwà, ẹ̀yin náà sì máa gbàdúrà gbàkúdórógbó. Kì í sì ṣe tọ̀rọ̀ àdúrà, ìwà gangan ni kéèyàn tún ṣe. Kì í ṣe tọ̀rọ̀ àdúrà, ìwọ ọwọ́ yín gan òní ń dìlé ọmọ. Ẹ jẹ́ á ṣàtúnṣe. Ìwà tá a bá mọ̀ pọ́mọ ò lè bá, ẹ jẹ́ á drop ẹ̀, kó mọ̀ bá a dogun lẹ̀, kó mọ̀ bá a di wàhálà lẹ̀ fáwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ á ṣàtúnṣe. Ẹ jẹ́ á ṣàtúnṣe. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Á rí èèyàn kan tàbí méjì tí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí ó ṣe láǹfààní. Alájíkẹ́ rí iná.